Ẹ káàbọ̀ sórí channel wa o. Lónìí, a máa sọ̀rọ̀ nípa movie Àtọ́kẹ́ Arápájà. Fún ẹ̀yin tí ò bá tí wo movie, kí lẹ ń dúró dè? Ẹ tara ṣàṣà kẹ́ lọ sórí Yorùbá Plus kẹ́ lọ wo movie tó dùn tó nárinrin. Ẹ mọ àwọn Yorùbá movie tí wọ́n máa ń ṣe lábúlé tó máa ń dùn, tó máa ń kún fún ẹ̀rín, ẹ dẹ̀ tún kọ́gbọ́n. Irú movie náà là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Fún ẹ̀yin tó ti wo apá kìíní movie náà, mo mọ̀ pé ẹ lè testify sí pé movie náà dùn, ó dẹ̀ nárinrin. Ọdúnladé Adékúnlé, Mr Latin, wọ́n kópa nínú ẹ̀, Àbẹ̀ní Agbọ́n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti Abacha. Àwọn òṣèré tó kópa nínú ẹ̀ gbìyànjú, wọ́n dẹ̀ pààyàn lẹ́rìn-ín, ẹ dẹ̀ tún máa kọ́gbọ́n náà. Ẹ jọ̀ọ́, tẹ bá fẹ́ wo apá kejì àbí tẹ bá fẹ́ mọ̀ gbà tápá kejì máa jáde, ẹ bá wa gbọ́wọ́lé subscribe button kẹ́ dẹ̀ máa follow wa kẹ́ lè máa rí àwọn movie review wa àti ìgbà tí apá kejì fíìmù Àtọ̀kẹ́ Arápájà bá jáde. Ẹ ní àǹfààní àti jẹ́ ẹni àkọ́kọ́ tá máa notify ní kété tí movie náà bá ti jáde o. Ẹ má sọ pé mi ò sọ fún yín o, ìròyìn ò tá fojú bá o. Fún ẹ̀yin tó bá ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ nípa movie náà fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀ọ́ ẹ bá wa lọ sí orí Yorùbá Plus kẹ́ lọ wo apá kìíní náà kẹ́ lè understand pé movie tá mú wá fún yín ó dùn, ó dẹ̀ kọ́ni lọ́gbọ́n o. Ẹ mọ̀ àìdédé sọ̀rọ̀ lórí movie tí ò bá gbéyàn dé bẹ́ẹ̀. Ẹ lọ kẹ́ dẹ̀ bá wa tẹ subscribe button ká lè máa notify yín nígbà tápá kejì movie náà bá jáde. Ó dìgbà o.